Yes, yeah. So Koiki Media bring the world closer to your doorstep. Today being Wednesday, 8th of May 2024. We are live at Ile-Epo Oke-Odo Market at Abule Egba area of Lagos State to report the aftermath, to check the aftermath, to report the aftermath, I mean, of the fracas, violence that happened a week ago between the traders of the Yoruba traders and the Hausa Fulani traders in this market, in this popular market known as Ile-Epo Oke-Odo. Koiki Media bring the world closer to your doorstep. People and from the traders, I mean, we are going to ask from traders what do they want to say concerning the incident. So we are live here, we have been here, and as you can see, you can see this man. They are trying to reconstruct what was raised by fire. This place was set alight. This place was set ablaze. So you can see woods have been deployed here to be used to reconstruct the affected places in the market. You can see how destabilized the area is. You can see that building over there too. They are trying to construct the roof again, to replace the roof, reconstruct. So we are live here once again at Ile-Epo Market, Oke-Odo, at Abule Egba, Lagos State, 8th of May 2024, Wednesday. Koiki Media, bringing the world closer to your doorstep. Continue to support us on our media platform. We are always here to give you updates about what's going on in our society, either international or local, in Nigeria and everywhere other places. So we are always here. Continue to stay tuned to our channel. So continue to stay tuned to our channel once again and follow us on all our platforms. So we'll be going into the markets, deep into the markets, to ask from the traders what can they say concerning this incident. So stay tuned to our channel, Koiki Media, bringing the world closer to your doorstep.
All right, good morning everyone. Ẹ káàárọ̀ bí dábàá ti ń gbọ́ wa, ẹ káàsán, ẹ káalẹ́ bí dábàá ti ń gbọ́ wa. This is Koiki Media live from Ile-Epo ní Ọjà Ọba. You might ask that where is Ọjà Ọba located? It's located here in Lagos State. So we are reporting live concerning this incident that happened last week. It's clocked a week today, which is Wednesday, 2024 of May, year 2000. Ní òkè tẹ́ rí yẹn, òkè tẹ́ ń wò yẹn, ibẹ̀ ni ẹ rí tí àwọn Haúsá, àwọn Fúlàní tí wọ́n ti ń da àwọn ẹran wọn, tó ti ń try láti kó tó kó ẹran wọn jọ níbẹ̀.
Ibi tó ń pè ní Bólà.
Ibi tó ń pè ní Bólà.
So we are moving. We are moving. We are very sorry for the network outage because this is a market. So when Nigeria, the network is not covering everywhere. So this is a market. So many people are probably maybe blocking the market. Wọ́n máa ń wà àwọn Fúlàní yẹn. So once again, this is Oke-Odo, Ile-Epo Market around Ọjà Ọba Abúlé Ẹ̀gbá Area of Lagos State, where the incident, the fracas, happened just a week ago. So we are only here to project the aftermath. So we are here to project the aftermath of the incident to you, our viewers at home. So this is the market. You can see the market. You can see the market. So láti kúrò yẹn gbọ̀ngàn, ẹ ti rí àwọn bíbá yìí sìn, wọ́n try àti reconstruct àwọn bíbá yìí. So wọ́n ní pé according to what we heard from one of those traders that came to the market today, they are present at the market today. They said some people ní pé wọn ò tiẹ̀ lè wá mọ́ because they are scared of what might still happen. But ohun tá a tún gbọ́ lẹ́nu àwọn security kọ̀ọ̀kan tá a tún bá sọ̀rọ̀ nínú ọjà yìí ni pé police officers have been deployed around to monitor and check if there is still going to be a threat to peace of this market. So once again,
We need peace o.
So once again, Koiki Media bringing the world closer to you. As you can see, the officials of the market, they are here. The officials of the market are here to, they converge there based on say today is the eighth day, the seventh day, I mean, based on today is the seventh day, so the market officials, they are Yoruba indigene, they converge here, so they want to speak with us. So follow us on our platform and stay tuned. So we're very sorry for the inconsistency in the network. So Rabawa Kalo. Koiki Media bringing the world closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep. Today being 8 Wednesday 2024, we are live at Ilepo, reporting live from Ilepo about the incident that happened last week. It clocked a week today. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́ bí gígẹ tí mo wà. Ọjà tá a mọ̀ sí Ilépo ní ìlú Èkó làwà ní ọjà Ilépo ní Òkè Odò ní ìlú Èkó ní under Àgbàdo Òkè Odò LCDA. Ẹ ṣé gan. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, tó pé ọ̀sẹ̀ kan, tí ó pé ọ̀sẹ̀ kan lọ́jọ́ tèmi la wá láti wá fi wọ̀nyí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ẹni tí ó kàn tọ́wọ̀n nípa ẹ̀ àti bó ṣe kàn wọ́n, bóyá kò kàn wọ́n ní o, ọ̀ ó kàn wọ́n ní o, wọ́n máa bá wa sọ̀rọ̀. So ẹ káàsán, ẹ káàárọ̀ sà, ẹ káàsán, ẹ káàárọ̀. Alright, láti lè ṣe Koiki Media láti wá, wọ́n wò yìí lé gbogbo àgbáyé ló ń wò yìí. So àwa kàn wá láti wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjà Òkè Odò ní Àgbàdo ní ìlú Èkó. Ní ṣókí sà, ẹ jọ̀ọ́, ọjà wo la wà yìí sà?
Ọjà ilé Òkè Odò. Ìsoko.
Ìsoko òkè. Ẹ bá gbé sókè.
Tó ta fruit.
Ìsoko àbí? Ẹ lè wá síwájú díẹ̀ sí, ẹ wá síwájú díẹ̀ sí. Ẹ wá síwájú díẹ̀ sí.
All right, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, níbo ni Ìsoko wà?
Ìsoko wà nínú ọjà Àgbàdo Òkè Odò.
Àgbàdo Òkè Odò, ṣé ìlú Èkó náà ló wà?
Ìlú Èkó ló wà.
All right, ẹ ṣé gan sir. Ẹ bá dárúkọ yín, kí lórúkọ yín àti báwo lẹ jẹ́ ní ọjà yìí?
Orúkọ mi ni Sákìrù.
Kílẹ̀ kúta? Sákìrù Àmọ́dù. Ok, ẹ ṣé, ẹ ṣé gan sir. Báwo lẹ jẹ́ ní ọjà yìí?
Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó ń ta èso nínú ọjà Òkè Odò tó ní ìsọ̀ ní ọjà Òkè Odò.
Ok, ẹ jẹ́ ẹ̀kan tó ń ta èso ní tó ní sọ̀rọ̀.
Ọmọ ẹgbẹ́ eléso.
Ok, ẹ jọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jẹ́ tó pé ọ̀sẹ̀ kan lọ́jọ́ tèmi, báwo ló ṣe ṣẹlẹ̀ àti báwo ló ṣe kàn yín nínú ọjà yìí?
Ọlọ́mọ yẹ̀ká irú ẹ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ tó burú jáì débi pé ó gbomijé lójú gbogbo wa ni, ṣùgbọ́n ọlọ́mọ yẹ̀ká irú ẹ̀ mọ́. Àwọn tí wọ́n wọlé wá lóru láti orí bólà lórí àkìtàn yẹn, àkàntì ẹ̀ mọ́ bó ṣe jẹ́ akọ̀rí tó kàn kó igi tó kù mọ̀, wọ́n kàn ní anybody pé ká jáde, àdá, ká jáde kúrò nínú ibi property wa. Kí ló dé? Ká tó wí ká tó fọ̀ àti gbọ́bọn gbàgbà orí kò jórí kò jẹsẹ̀ ní anybody fi sá jáde. Ṣùgbọ́n ní ṣókí, nígbà tá a máa padà rí, a rí pé wọ́n fẹ́ lé wa kúrò ní ibi property wa ni. Wọ́n dẹ̀ tó gba gbogbo nǹkan wa jẹ́. Ìgbà tó máa di ijọ́ kejì, tó máa di ijọ́ kejì tí àwọn ọlọ́pàá, àwọn agbófinró, wọ́n wọnú ọjà wa lóru, wọ́n ní kí gbogbo wa ká kúrò ní ìdí ọjà wa torí òru ní ọjà máa wọlé. Wọ́n ní ká kúrò ní àrẹ̀bọ́ síta. Bàtà máa dé inú ọjà ní àárọ̀ ọjọ́ kejì, àti rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ fi iná sí mọ́tò ọ̀sán wa, 12 táyà, 12 táyà ní ojú wa báyìí. Ó ní àwọn Haúsá yẹn wọ́n lè ń sọ òkú fọ́tà ń sá lọ, bẹ́ẹ̀ náà ń ju iná sí mọ́tò ọ̀sán wa, 12 táyà pẹ̀lú ọ̀sán fúlù ọ̀sán nínú. Látó báyìí sá lọ báyìí, látó mẹ́rin kọ́sà pàdé báyìí, wọ́n tún ti sọ iná sísọ wa. Gbogbo sọ wa pátá olójó, gbogbo ọjà wa náà wá bàjẹ́. À ń ta watermelon, wọ́n ń sa ní ìsàkúsà yamayama, àárín kan mú kò mbẹ̀. À ń ta ọsàn, wọ́n da petrol sí gbogbo ọsàn yẹn pátá. Gbogbo àwọn tó ń ta provision lára níta wà, gbogbo wọn já ṣọ́ọ̀bù wọn pátápátá, wọn ò rí nǹkan kan kó kúrò ní inú bẹ̀. Wọ́n dẹ̀ tún ṣe gbogbo àwọn ọmọ wa léṣe. Tí a bá fẹ́ rí àwọn ọmọ wa tó ṣe léṣe díẹ̀ díẹ̀, àwọn kan wà ní hospital báyìí báyìí, àwọn kan tó yẹ kó kàn ń dùn díẹ̀ díẹ̀ tó sì wà ní ọjà báyìí. Tí a bá fẹ́ rí wọn báyìí, a lè kó wọn wá. Kó wá. Owó tí wọ́n gbà ní ọwọ́ wa, èmi tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, owó tó gbà lọ́wọ́ mi níjọ́ yẹn ó lé ní 3 million. So bàbá ṣe tó ń kálukú ló jáde síta, tó ń kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé ẹ̀tọ́ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ̀tọ́ ba ọjà ẹ̀jẹ̀, ẹ̀tọ́ ṣùṣù ẹ̀, ẹ̀tọ́ súnmọ́tò ẹ̀, tó ń bẹ̀rẹ̀ sí abẹ̀ sí ní ṣe ẹ́sìmẹ̀tì ẹ̀tọ́ sun àgbẹ̀ tàbí ṣe ẹ́sìmẹ̀tì gbogbo owó yẹn. Àti ìrí iṣẹ́ tán o, torí ẹnìkan sì wà lọ́sítà báyìí láti mọ̀ bóyá ó máa kú, bóyá ó máa yè. Wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ba gbogbo, wọ́n gbé visa, wọ́n kó gbogbo nǹkan ẹ̀ nínú bẹ̀. Àti ìgbọ́rọ̀ ní ẹnu tiẹ̀, ṣùgbọ́n àwọn tó yìí jáde ta sì gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, gbogbo tó ta owó wa tó tó bá nù tó bàjẹ́, ó jẹ́ 585 million.
500
85 million tí wọ́n bàjẹ́ báyìí. Àti ìrísẹ́ tán o, lórí àwọn kan ṣe àlọ́ síta tẹ́gbọ́n wọn ti sọ̀rọ̀ o. So
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ kú atótónu. Mo fẹ́ béèrè, á ti tó bí ọdún mélòó lẹ ti wà ní ọjà yìí?
Tí mo ti wà ní ọjà yìí, tí ń bá ṣe 90, àwọn kan ti wà lọ́jà tipẹ́tipẹ́ ṣáájú àwọn, ṣùgbọ́n mi 1988 mo ti wà ní ọjà yìí.
1988, wow, okay. Ẹ jọ, àwọn ẹni ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀, àwọn wo lọ́yìn? Ẹni sọ pé ẹni ọ̀yìnbọn, ẹ̀kọ́ gbúrò bọ̀, àwọn wo ní pàtó lọ́yìnbọn?
Àwọn Haúsá tí wọ́n wà ní orí bólà lẹ́yìn wa, bọ́n ṣe máa ń wá Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn, wọ́n máa lé wa, wọ́n á ju gbogbo nǹkan wa. Ìjọ́ kejì, àwọn eléré, àwọn ọ̀gá wọn tó ń tajà, a máa lọ bá wọn, wọ́n á ṣètò ẹ̀, wọ́n á bẹ̀ wá. Ṣùgbọ́n tí eléyìí tó ṣẹlẹ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ rí. Àwọn Haúsá ni.
Ok, ṣé ẹ jọ ẹni àwọn bólà bẹ́ẹ̀ bá arílókè lọ́wọ́ yẹn pé wọ́n ń sin àwọn màálù, wọ́n ń sin bẹ̀, ṣé wọ́n ń sùn bẹ́ẹ̀ náà ni?
Gbogbo àwọn tá à ń sọ yìí, ibẹ̀ ni wọ́n ń sùn, wọ́n ń kọ́lé síbẹ̀. A dẹ̀ ti mú report lọ sí local government wa bíbáyìí pé àwọn tó ń sùn bíbáyìí, ojoojúmọ́ náà ń jà wá lólè. Àgbọ́ nǹkan kan láti ẹnu wọn láti ìgbà yẹn. A lè sọ fún wọn pé kán bá wa lé anybody kúrò níbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ń ṣe ilé tí àwọn èèyàn lè máa gbé, tó lè máa sùn. Wọ́n ń bí ọmọ síbẹ̀, wọ́n ń ṣe ìkómọ ńbẹ̀ tó jẹ́ àwọn Haúsá yìí. Àìmọye ìgbàgbà mi, àwọn ọlọ́pàá tó máa ń wá láti ìgboro, a máa ń rí pé wọ́n máa ń wá bẹ̀. Tó bá mú wọn, wọ́n á kó oríṣiríṣi ìjà olóró, ìbọn, àdá, ìkọ̀kọ̀, wọ́n máa ń kó jáde níbẹ̀. Tàbí report ojoojúmọ́ pé àwọn tó wà bẹ̀ yẹn, wọ́n ń ṣe èèyàn gidi. Káwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n jọ torí Ọlọ́run, wọ́n bá wa wá àkànṣe síbẹ̀. A fẹ́ èèyàn kankan ní orí ibẹ̀ mọ́, ibẹ̀ ni wọ́n ń dà síbẹ̀.
Ẹ ṣé gan sà. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣé ǹjẹ́ fi tó àwọn agbófinró, ṣe fi tó wọn létí?
Èmi lọ́kẹ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ làwa bíi mẹ́fà là ń pa àdó bẹ́ẹ̀ gbọ́dọ̀ báyìí. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sọ òkò lu panápaná, panápaná yẹn sá lọ. Lẹ́yìn ìgbà yẹn, àmọ́ aláàánú kan, olóore kan tó dáwò mọ̀yàn lọ́gbà tó pe panápaná mi. Àwọn yẹn wá with force pẹ̀lú àwọn task force. Àwọn yẹn náà ṣẹ̀ṣẹ̀ wá ráyè ìgbà tí kan ti jóná tán. Àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá ráyè, wọ́n kàn ń fi omi wẹ́ẹ̀tì gbogbo ilẹ̀ ni. Mọ́tò ti jóná tán, mọ́tò ti jóná tán, ìsọ̀ ti jóná tán, gbogbo nǹkan ti jóná tán káwọn yẹn tó padà dé.
Ẹ bá a ṣe gbọ́, wọ́n ní nínú ọjà yìí pé àwọn náà ní bí àwọn Haúsá bó ṣe wà, bí Fúlàní tó ń tajà nínú ọjà yìí, pé àwọn náà ní olórí bíi sẹ́ríkì wọn.
Wọ́n ní olórí.
Ìjọsẹ̀ ẹgbẹ̀rún ẹgbẹ́ sákèésì.
Ní alẹ́ ẹjọ́ yẹn gangan, nígbà tó di nǹkan bíi 12, àwọn náà wá, olórí wọn bíi méjì.
Àwọn sẹ́ríkì wọn àbí olórí wọn?
Bẹ́ẹ̀ni, lára àwọn tí wọ́n ṣe léṣe rè wọ́n pọ̀ abáníkàlọ́ máa kó wọn.
Ẹ má sọ, ẹ má sọ.
Nǹkan máa yí wọ́n máa sọ̀rọ̀ wọn lórí.
Àti ẹ̀mú tẹ́ ń wá tẹ́ ń gba bí wọ́n gbàgbà lọ sí ibà ká má ráyè.
Bàbá yìí wò lórí kámẹ́rà.
Ẹ padà kó búlọ̀kù bẹ́ẹ̀ kó padà.
Gbégídé síbẹ̀ yẹn.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wà nílé, Koiki Media bring the world closer to your doorstep. Èyí jẹ́ Wednesday, 8th of May 2024. Gẹ́gẹ́ bí ṣe ń wò láwọn ọ̀rọ̀ wa, bí bàbá wa bá yẹ sọ̀rọ̀, ẹni tẹ́ ń wò, bàbá tẹ́ ń wò yìí wà lára àwọn tí wọ́n ní wọ́n ṣe léṣe, tí àwọn Fúlàní Haúsá tí wọ́n ṣe léṣe nínú ọjà. Ẹ pẹ̀lẹ́ sà, ní ṣókí sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Adélani Rasaki.
Adélani Rasaki, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ní last week Wednesday, tó jẹ́ tó pé ọ̀sẹ̀ kan lé ní ọ́ ní May 4th, bẹ́ẹ̀ ní ṣímà, a rí pé ẹ ṣe ṣe àti pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ gbogbo àgbáyé kan gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan.
Ìgbà ẹ̀kọ́ àkùrọ̀ lẹ̀ Wednesday, ìjọ Wednesday ẹjọ́ tó oníṣọ́ọ̀bù ara wa onígbèsè tó bá gbé ní ọjà nìkan ti ṣẹlẹ̀, ọkọ̀ ìjà wà bá wa ní inú ọjà ni tó bá rẹ̀ gbé wà lábúgbò ẹ̀kan dé àtẹ̀kọ́ ń bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ẹ má fa wàhálà, ẹ má jà, ẹ má ṣe ẹ má mọ̀. Létà sàwọn fa wàhálà yẹn títí di alẹ́ tó wá di ọwọ́ ìrọ̀lẹ́, everybody dẹ̀ da bẹ̀rẹ̀ sí da aago àárín ọjà rú pé everybody tó wọ́n lé, wọ́n yọ ọ̀bẹ, wọ́n yọ àdá, wọ́n yọ ojú, wọ́n yọ gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé everybody. Alẹ́ sì gbọ́ fún wọn pé ẹ má jà, ẹ má ṣe mọ́mọ́ pé wọ́n má da wàhálà sílẹ̀ torí dúkìá wa tó wà nínú ọjà, wọ́n má bà nǹkan jẹ́. Létà sàbóyè di lọ́wọ́ alẹ́ eré láti ẹ̀ pé ẹ̀mọ́ tí wọ́n fún alákàmọ́ mọ́bi tí Gbé wà nínú ṣọ́ọ̀bù. Àwọn obìnrin dẹ̀ wà bẹ́ẹ̀ táwọn nǹkan fáwọn pé bẹ́ẹ̀ kọ́ máa ba nǹkan jẹ́, ká wáyé kọ́ wọ́n ṣe àwọn obìnrin léṣe. Nìkan káwọn náà ti sájáde pé dúkìá wà bẹ́ẹ̀, owó wà ní ṣọ́ọ̀bù, everything wà bẹ́ẹ̀, pé ká má sàjáde, ká dúró fún wọn. Àyẹ̀wò ìdẹ̀ kan náà tó máa ká mọ́ ibi tá a gbé wà ẹládàá àti igi àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ táàkì wà nínú pé wọ́n ṣe wá léṣe lójú wa. Ọkọ̀ kó sàǹdà dé igi gbàgbàgbà gbogbo everybody, wọ́n ṣàwọn èèyàn léṣe gan o. Àwọn iṣẹ́ mi tó ṣe léṣe ọ̀pọ̀, àwọn tó à ń ṣọ́ọ̀bù tá à ń kọ́fà létà tàyè ní gan tí mo dúró yòówó tó wà ní báàgì mi, torí àwọn ìjà bá wà dàjà bẹ́ẹ̀, àjàdá bá tà lórí alẹ́ àná, àwọn tó máa ń gbowó lóko yẹn ò kì í rí cash gbà. Wọ́n ká má send owó pé wọ́n máa gba cash lọ ni, pé ká lè gbowó yẹn fún ẹ, ká send owó yẹn. Wàá gbowó yẹn sínú báàgì, owó ìjà tí mo tà bí owó yẹn gan ó dídẹ̀ 2 million ni ní báàgì yẹn tóbi eléyìí lọ tí mo kówó yẹn sí. Bẹ́ẹ̀ wé ti bẹ̀rẹ̀ sí ìgbà tí wọ́n rẹ́ báàgì yẹn lára mi, wọ́n dẹ̀ bá fóònù ẹ̀rọ fóònù tí mo mú dání, wọ́n ṣe fóònù lélẹ́yìí o, fóònù láti mo ń lò bí owó bẹ́ẹ̀ bí 150,000, ó jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Infinix, wọ́n bàjẹ́, wọ́n bojú ẹ̀jẹ̀, wọ́n fọ́ mi lápò, wọ́n fọ́ gímọ̀ jẹ́ pé mo ṣe láǹfààní àti wá sọ́jà lónìí, mo ṣe láǹfààní àti wá sọ́jà lónìí. Wọ́n ba gbogbo nǹkan mi jẹ́, wọ́n lè gba owó yẹn, wọ́n lẹ́ báàgì yẹn lọ. Owó tó wà ń bẹ̀ ó dín díẹ̀ ní 2 million lówó tó wà ń bẹ̀. Wọ́n gba gbogbo ẹ̀mí tó tiẹ̀ gbà, wọ́n fi ṣe nílé sí owó bá wọn bíláàsì wa, wọ́n sáré sí wa lọ́yọ̀ ọjọ́ yẹn, wọ́n fi kó wa lọ sí general hospital. Tó ti yé bá ṣe rí mọ́ òun.
Alright, ẹ ṣe wọn sà, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ, àwọn tó wà táàkiri yẹn, ṣé àwọn ọmọ ọ̀tá ni àbí Fúlàní?
Àwọn mọ́là ni o.
Àwọn mọ́là.
Àwọn mọ́là ni. Wọ́n bá máa wọlé tí bàbá gan, wọ́n ṣe bísí mi láì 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 láì, àwọn kan eré làròdì àbá wọn ṣe nígbà tí pẹpẹpẹ wọn, wọ́n tẹ̀ sùn mọ́ wa, wọ́n lè pè sí lájú wọn tiẹ̀ wo ojú sí bá
Ẹ àwọn kan táwọn ẹ ṣe, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa nílé, lára àwọn ìjà tí wọ́n fi attack àwọn èèyàn tó jẹ́ Yorùbá, òun la fi wọ̀nyí lára àwọn ohun tó fi jà lọ́nà sókè yẹn tí wọ́n fi attack wọn. So ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ máa ń gbé fún wọn. Ẹ wá sọ́jú sà.
And over ₦2 million.
Ẹ pẹ̀lẹ́ yàbá, ẹ káàbọ̀. A gbọ́ níṣẹ́ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní pé ẹ̀yin náà wà lára ẹ̀ tó farapa. Ní ṣókí, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín? Ẹ bá sọ.
Orúkọ mi ni Peter Ifo.
Peter Ẹfúnníyì, ẹ ṣé gan bàbá mi. A ti tó ìgbàlẹ̀ tí ń ṣiṣẹ́ náà jà yìí bí
Ọdún 10 tí mo ti wà.
Kílẹ̀ sọ́sà?
Bí ọdún 10 báyìí tí mo ti wà.
Ọdún 10 tẹ́ ti wà nínú ọjà yìí. Alright, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, níbo lẹ wà, àti pé níbo ló ti gbé ba, níbo ló ti ka yín mọ́?
Inú ìsọ̀ ló ti ká mi.
Inú sọ̀ ló ti ka yín mọ́. Ok, nígbà tó ṣẹlẹ̀, báwo lẹ ṣe rí ìgbà tó ṣẹlẹ̀? Báwo lẹ di pé wọ́n ní láti fún yín ní ẹ láti fún yín lápá? Báwo lẹ ṣẹlẹ̀?
Níjọ́ yẹn, nígbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n àti gbogbo kálukú tí ń gun ara ẹ̀ pé báyìí fẹ́ escape àwọn customer wa tí ó wà ní ọjà. Owó ọjà tó dẹ̀ wà lọ́wọ́ mi níjọ́ yẹn, owó ọjà yẹn lọ bí 2.5 àwọn customer wa tó yẹ pé.
Lọ́wọ́ yín àbí owó tí wà owó ọjà bí èlò sà, bí èlò yẹn pé 2.5 lówó tó wà lọ́wọ́ yín?
Ló wà lọ́wọ́ mi níjọ́ yẹn. Ọdún tá a ti ń du àwọn olóko wa náà, olóko wa náà ní owó lọ́wọ́ débi pé kó má tó lè gbé owó tọ́wọ́ làwọn náà do ara wa yìí pé ká lè escape ara wa, ká tó lè bọ́ síta ní ọjọ́ yẹn. But àti gbogbo bí gbogbo nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, but àwọn kálukú fi ń du ara ẹ̀ pé ká du ara wa. Ẹ̀yẹ bí ibi tí mo dúró sí pé kó má lè wà ká wa mọ́bẹ̀ pẹ̀lú àwọn obìnrin ọlọ́mọlẹ́yìn gbogbo tó wà jọ wà nínú ìsìn, wọ́n ṣe ká wa mọ́ inú ìsọ̀ nìyẹn. Àti báàgì àti gbá tẹ́yìn bá rí gbogbo everything àti báàgì àtowó, wọ́n ṣe kó gbogbo ẹ̀ pẹ̀lú nínà lórí àwọn tó fèsì mi lásán lé 10.
10.
Tó tó di pé mo escape ara mi. But tẹ́wọ́ ẹ tẹ́mi bá wà, ìrètí bẹ́ẹ̀ a lè máa dun ẹ̀mí ká tún máa dun owó. Lẹ́tà lẹ́tà àṣàbára wa ní general hospital torí gbogbo ẹ̀jẹ̀ tó fẹ́ ìlara mi ń jọ yẹn kò sí ẹ̀jẹ̀ kékeré. Wọ́n rí ẹsẹ̀ jẹ́ lọ.
Alright, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, àní rẹ̀ mọ́ bọ́ nínú ọkàn yín pẹ̀lú àwọn tí wọ́n ṣe ọmọ Yorùbá tó wà nínú ọjà yìí, fẹ́ pé àwọn tó wá ṣe ń lè ṣe yìí, kí lẹ fẹ́ kí ìjọba ṣe? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn tó wà nínú ọjà tí wọ́n ń tajà, àwọn bàbá wa àti ìyá wa. Wọ́n ní ó kù báyìí, kù báyìí nìbọn ró.
A fẹ́ pe àwọn màmá wa láti wá sọ fún wa nǹkan táwọn náà rí, nǹkan tó ṣẹlẹ̀ nínú ọjà yìí. Ẹ ìyá mi, ẹ súnmọ́ ìbàyìí, ẹ jẹ́ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ni pé ó jẹ́
Ẹ má bínú, ìyá mi, ẹ má bínú. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀, kẹ́ tó sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ìyáàfin Rosemary Adégbìtẹ́ Darosa.
Ok, Ìyáàfin Rosemary Adégbìtẹ́ Darosa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ń tajà ní bíbá yìí ni àbí kí lẹ̀ ń ṣe nílé epo yìí?
Actually, ọjà ni mò ń tà ní. Mò ń supply epo pupa, mo dẹ̀ ń ṣe rim rentals, mo dẹ̀ tún máa ń ṣe pure water tí mo máa ń fi freezer mi tí mo máa fi ice fún àwọn tó rà mí.
Ok, ẹ ṣé gan ma. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, níbo lẹ wà?
Ọjọ́ yẹn, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, èmi ò sí nínú ọjà, but bí mo ṣe ń bọ̀ láti ibi tí mo lọ, tí mò ń wọnú labour, ni mo rí fílì, mo rí bí àwọn málàm yẹn tí wọ́n ṣe kó àdá oríṣiríṣi tí wọ́n kó dání, tí wọ́n lé anybody, tí mò ń gbọ́ nínú Haúsá wọn pé anybody tán bá ti rí kán yàkúrí yàkúrí, anybody tẹ́ bá ti rí.
Yamutu.
Yẹ yamutu yamutu, kán ṣáà máa pa wọ́n, kán máa pa wọ́n. So bí mo ṣáà ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn. Owó kan dẹ̀ wà tí àwọn customer mi wá san tí mo fẹ́ fi sanwó ọjà fún àwọn olóko, 150,000 lówó yẹn. Mo wá ní kí n ṣáà struggle kí n lọ mú owó yẹn nínú shop, bọ̀ bí mo yẹ ń bọ̀ tí mo rí pé kò sọ́nà tí mo lè gbà débẹ̀, tí mo dẹ̀ rí àdá, tí mo rí gbogbo ẹ̀, bí mo ṣe lọ sá pamọ́ sí abẹ́ shop kan yẹn. At the end of the day, shop tí mo sá pamọ́ sí iná tó wá kó ìjà wá bá wọn bẹ̀, mo ṣáà escape lọ́jọ́ yẹn. Gbà tó máa di ọjọ́ kejì tí a máa dé ọjà ní àárọ̀, bí mo ń bọ̀ látẹnu gate, mo rí àwọn èèyàn kan sọ pé, "À, mummy nífẹ̀ẹ́ mi, ẹ má sunkún o, gbogbo ṣọ́ọ̀bù yín wọ́n ti palẹ̀ mọ́ o, wọ́n ti kó àwọn ìyá Samuel lọ sí hospital o, wọ́n ti gé àwọn èèyàn lórí, wọ́n ti pa àwọn èèyàn sọ́jà." Mo ní, "À, kí ni ó le tó bẹ́ẹ̀?" Mo ṣáà ní, "Ok, má ṣáà dé shop." Ìgbà tí máa dé shop, in fact, di bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ̀mi ò wá òkè o. Kíjọba kí wọ́n jọ, àwọn ọmọ bólà yẹn wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa bí wọ́n fẹ́ pa gbogbo Yorùbá run ni o. Wọ́n dẹ̀ ní ọ̀gá méjì nínú ọjà yìí, tẹ́mi ò ní ṣaláì dárúkọ wọn. Ọ̀gá méjì tó wà nínú ọjà yìí, obìnrin kan náà tún wà lára wọn, torí mo ti really ṣe investigation, mo dẹ̀ gbọ́ pé àwọn náà ní kán lọ máa bá àwọn Yorùbá tó wà níbí báyìí, kán máa pa wá, kán máa gbowó lọ́wọ́ wa. Ìkan ta provision bẹ́ẹ̀, Abdullahi lórúkọ ẹ̀, ìkan wọ́n pè ní Small Boy, ìkan Zainab tó ń jẹ. Gbogbo wọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Mi ní fẹ́ kíjọba má fọwọ́ òfin mú wọn, torí tí wọ́n bá fọwọ́ òfin mú wọn, ìlú Yorùbá la wà, a ò sí nílẹ̀ Haúsá. Kò yẹ kí Haúsá dé bíbáyìí kó máa tẹ̀ wá gìrìgìrì. DPO tó dẹ̀ wà ní ọ̀dọ̀ wa ń bí, ó ti gbà bọ̀dẹ̀. Mo gbọ́ pé 100,000 ni wọ́n gbé fún nígbà tó fi dá àwọn Haúsá lóhùn tí kò dá wa lóhùn. A ní kú síbi tá a bá sọ sí o. Ẹni tó bá dẹ̀ pààyàn kò lè pa sàárè èèyàn. Ẹ gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, mo fẹ́ kíjọba kí wọ́n jọ, kí wọ́n ràn wá lọ́wọ́. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, olóṣèlú ni mi, aṣojú ìjọba dẹ̀ ni mo jẹ́ nínú ọjà yìí. Gbogbo àwọn tó bá mọ̀ nípa iṣẹ́ yìí, mo fẹ́ kíjọba kí wọ́n fojú àánú wò wá. Gbogbo nǹkan tó ń kó lọ lọ́wọ́ wa, ọ̀dọ̀ mi, nǹkan tó ń kó lọ lọ́wọ́ mi, ìgbà tí mo jókòó tí mo ṣàkà, 5.7 million ni mo kàn rí kà lórí. Ọjọ́ òun la tún fẹ́ lé yẹn bá nínú ọjà yìí? Kán jọ, wọn ò fún wa nísìnyí o. Orí bólà yẹn, kán jọ, kán bá wa parẹ́. Àfẹ́ bólà ń bí báyìí mọ́, àfẹ́ àwọn ọmọ ghetto ń bí mọ́. Kán máa jó lójoojúmọ́, kí wọ́n kó àwọn amòfin síbẹ̀, kán máa bá wa jó gbogbo orí bólà yẹn. Ilé kọ̀ọ̀kan ò gbúdọ̀ wà lórí bólà mọ́. Wọ́n fẹ́ pa wá o, wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Kán ṣàánú wa o, kán ṣàánú. Wọ́n sọ pé Yorùbá ò lówó, pé àwọn lówó, àwọn máa fowó ba tiwa jẹ́. Ojoojúmọ́ náà sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, kán wò wá ṣe láàánú o, kán ṣàánú fún wa o. A ò ní kankan o, wọ́n ti gba gbogbo nǹkan tá a ní, ànẹ́nì tì mọ́ o. Kán ṣàánú wa o.
Alright, ẹ ṣé gan, ẹ ṣé gan, ìyá wa. Lára ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ní àwọn ọmọ tó yẹ pé lára àwọn Haúsá yẹn, ẹ dárúkọ Zainab, ẹ bá ń tó orúkọ dá again.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, tí wọ́n jọ̀gá wọn, tí wọ́n wà láàrin wa ń bí, obìnrin kan wà láàrin wọn, torí mo gbọ́ pé òun gangan ló nawọ́ sí ṣọ́ọ̀bù mi pé kán jà, pé kán kó gbogbo nǹkan. Òun ni Zainab tó ń jẹ. Ẹlẹ́ẹ̀kejì ní
Ok, Zainab yẹn ń ta oúnjẹ?
Bẹ́ẹ̀ ni, ó ń tó.
Sọmọ Yorùbá ni ọ̀bọ̀mọ Fúlàní?
Haúsá ni.
Ọmọ Haúsá ni, Fúlàní àbí? Alright.
Ẹnì kejì ní Smọlí, ẹnì kẹta ní Abdulsalam.
Ok, Smọlí yẹn, ẹ̀yẹ ká máa lẹ́yẹ̀ kankan. Smọlí yẹn, sọmọ Yorùbá ni àbọ̀mọ Fúlàní?
Fúlàní ni, Fúlàní.
Ok.
Then ẹlẹ́kẹta wọn, òun là Abdullahi.
Nǹkan tí yẹn tiẹ̀ ṣe lọ́jọ́ ẹ̀, ó ní agbára.
Abdullahi àbí tí wọ́n náà ń tajà ni? Tí wọ́n ń tajà ni?
Òun ó ń tajà, ó ń ta provision lórí tarmac ń bí. Ṣọ́ọ̀bù méjì ló ní bí. Ó ń sunkún pé wọ́n kó ṣọ́ọ̀bù, whereas wọn kó ṣọ́ọ̀bù. Òun ló paná. Òun làwọn ọmọ yẹn pè páwọn bọ̀ pé kó tètè paná, kó máa kọjá ẹ̀. Ó kó gbogbo ọjà ẹ̀ tán, ó wá ń sunkún pé wọ́n kó ọjà òun, whereas wọn kọjá ẹ̀. Ìgbà tó dọjọ́ kẹta tó rò pọ̀rọ̀ ti lọ, ló lọ kọjá ẹ̀ wá, tó wá ń sunkún egbére pé wọ́n ti kọjá òun. Inú ṣọ́ọ̀bù ẹ̀ làwọn ọmọ yẹn ti káàdá tán, ti kó bọ́n jáde, tán fi ń attack àwọn èèyàn lọ́jọ́ yẹn.
Ẹ ṣé, ẹ ṣé gan ma. Kí lẹ fẹ́ kí ìjọba ṣe? Àtàwọn tẹ́ ẹ pé yìí tí wọ́n wà níbi bólà yìí, a gbọ́ pé oríṣiríṣi nǹkan ló ń kó wọ ibẹ̀ yẹn, tó dẹ̀ fi ń ní àwọn tó jẹ́ ọlọ́jà, àwọn nǹkan tá a mọ̀ sí Yorùbá, tó fi ń ní wọ́n lára ni. Ẹ jọ, kí lẹ fẹ́ kí ìjọba kí wọ́n ṣe fún yín?
Nǹkan tí àwa fẹ́ kí ìjọba ṣe, torí pé agbára wa ò ká wọn, wọ́n jù wá lọ, gbogbo irinṣẹ́ ìjà burúkú ló wà lọ́wọ́ wọn, a ò lè mú wọn. Wọ́n jọ kíjọba bá wa kọ́kọ́ pa bólà rẹ̀. Àfẹ́ bólà ń bímọ, a ò fẹ́ bólà ń bímọ. Kí wọ́n wá nǹkan ṣe sórí bólà, kí wọ́n kó gbogbo nǹkan tó bá ń jẹ́ bólà kan kó kúrò ń bí, kí wọ́n máa jó bólà yẹn lójoojúmọ́, kó má jẹ́ kí wọ́n kọ́ ilé kankan síbẹ̀ mọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ìyá wa. Ẹ jọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ṣó la ẹ̀mí lọ rárá àbí kò la ẹ̀mí lọ?
Àwọn ẹ̀mí lọ o, àwọn ẹ̀mí lọ. Eléyìí táwa gangan rí kà lọ́jà ń bí, márùn-ún ni.
Márùn tó kú?
Bẹ́ẹ̀ ni. Àwọn tí a ò rí kà tí wọ́n gbé lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn yẹn náà, àwọn èèyàn sọ pọ́n lọ bíi mẹ́ta o. Àti Yorùbá àtàwùsà àti Ìgbò, gbogbo wọn ni wọ́n fara kọ́ṣẹ́ o, àwọn náà pa o.
Ẹ ṣé gan, ìyá wa. A máa rí bá ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá nílé, Koiki Media bring the world closer to your doorstep. Today being Wednesday, 8th of April 2020, 8th of May 2024. Ọjà aláwa, ọjà Òkè Odò láwà ní ilé epo ọjà láwà ní ìlú Èkó. Ní àwọn ìyá wa tó ń tajà, ohun tí àwọn Hausa Fulani tó ti bàjẹ́, ọjà tó ti bàjẹ́, bí ìyá tó bá sọ̀rọ̀ yìí, ó ṣàlàyé pé more than five point something ló ti bàjẹ́, ló ti kó lọ. Ọ̀rọ̀ la ń gbọ́ yìí. So wọ́n dẹ̀ ti kàn síjọba àtúbẹ̀rẹ̀ pé àwọn mélòó ni wọ́n tiẹ̀, àwọn mélòó ló kú. Wọ́n sọ fún wa pé àwọn tó kú táwọn náà jà bóyá bí àwọn márùn-ún, àwọn tó tún wà níta náà tó fara pa ó pọ̀. So ẹ ṣé, ìyá wa jẹ́. So ẹ ṣé, ẹ ṣé gan. So ẹ ṣé gan, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. So gbogbo àgbáyé wọ́n ti rí ẹ̀wọ̀n ló tẹ̀ fi wọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọjà. So èrò tó wá ní pé ìjọba Nàìjíríà á wà nǹkan ṣe sí i. So ẹ ṣé gan, a ní rí ẹ jù báyìí lọ. Ẹ ṣé gan. Àbẹ́fẹ́ táwọn fẹ́ sọ̀rọ̀ bí a fẹ́ kankan ẹ fẹ́ fi ọ̀hún hàn?
Nǹkan tá a fẹ́ náà lórí ibẹ̀ yẹn náà ni wọ́n a dẹ̀ need security.
Security.
Ó important, security ní kókó, because bí gbogbo wa ṣe wà yìí, ìbẹ̀rù bójó la wà, ọkọ̀ ò balẹ̀, ọkọ̀ ò balẹ̀. Nǹkan tí a nídìí ní epo ọjà ní pé
Ẹ máa roll ẹ̀ sókè, roll ẹ̀ sókè, ẹ roll ẹ̀ sókè.
Nǹkan tá a nídìí nílé epo yìí, ilé epo ọjà Òkè Odò la wà yìí.
Ẹ sọ̀rọ̀.
Ilé epo ọjà Òkè Odò la ti ń sọ̀rọ̀ yìí. Ọlọ́wọ̀n ní jẹ́ ká rírú ẹ̀ mọ̀. Nǹkan tá a nídìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní security. Tí náà bá ṣe wáyé, ọkọ̀ ò balẹ̀, ọkọ̀ ò balẹ̀ rárá rárá rárá, ọkọ̀ ò balẹ̀, a lè rìn, a lè sùn. Kọ́ help wa ní o. A need security, ó wà very important. Security ní kókó. Kọ́ bá wọn kó sójà wá síbí báyìí pẹ̀lú armor tank. Nǹkan tá a nídìí nìyẹn. Gbogbo nǹkan tó lọ sí lọ àní ṣòfò ẹ̀, but till now, because wọn ò tí ì dáadáa case yẹn, inú sì ń bí wọn lọ́wọ́ báyìí o, torí náà wọ́n tún sì fẹ́ já again. Àdẹ̀nẹ́ nìkan àní kankan, ìjọba la gbójúlé. Kọ́ help wa, security ẹ̀mí wa ló ṣe kókó. Kọ́ bá wa kó sójà wá síbí báyìí pẹ̀lú armor tank.
Ẹ jọ̀ọ́, ìyá wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣé irú ẹ̀ ti máa ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ tẹ́lẹ̀ àbí ó kàn ṣẹlẹ̀?
Ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ o, ṣùgbọ́n eléyìí àrírú ẹ̀rí o, àrírú ẹ̀rí. Wọ́n ready láti gbẹ̀mí wa gidi gan ni báyìí. Yorùbá ló dáràn lọ́rùn wa, wọ́n fẹ́ pa wá gidi ni.
Wọ́n náà wò fẹ́ wa nílẹ̀ Yorùbá. Nǹkan tó ṣe nìyẹn.
Wọ́n náà wọ́n ò fẹ́ wa nílẹ̀ Yorùbá.
Wọ́n náà wò fẹ́ wa, àwọn ò fẹ́ wa nílùú wa. Bá ṣe ń bá wa jà lọ́jà yìí o. Wọ́n náà wò fẹ́ wa lọ́jà yìí o.
So so Èrò ọkàn ní pé wọ́n fẹ́ gba ọjà yìí mọ́.
Wọ́n fẹ́ gbọjà mọ́ wa lọ́wọ́ ni o. Bá ṣe wà igun ọkàn wo balẹ̀, akànrìn ni. Tó bá di fọ́ọ̀sì àṣà lọ nìyẹn. Security la ní ti gbogbo báyìí. Security. A níbi tá a ti ṣe mí tí a lè dúró ń bẹ̀ ni o. A lè dúró ń bẹ̀ tó dẹ̀ la ṣe sáwá sí gbangba ń bí. Kò sí security la nídìí. A nídìí sójà pẹ̀lú armor tank kọ́ wá dúró sí wa. A tó máa tó tún sá lọ báyìí tó bá di láago 3 báyìí o.
So nínú ọjà yìí nìsín, ẹ lè rí bó ṣe ẹ lè
A lè rí o, a lè rí rárá rárá. Bá a ṣe jókòó yà ń wọ́ tí wọ́n ń wó sí ni o. Kọ́ ẹ̀kú wa kíákíá kíá báyìí ni o. Gbogbo wa la ti ní high blood pressure báyìí.
Wọ́n ní tó bá ti di aago 4 sí 5, ẹ máa kó lọ́jà.
Aago 3 la ti ń sá kúrò lọ́jà báyìí.
Before, kó tó di pé ẹ kúrò láago 3, ìgbà wo lẹ máa kúrò?
Kó tó nígbà a máa kúrò ní kọ̀bí 7, a máa kúrò ní 8, a dẹ̀ máa ń sun ọjà. A máa ń sun ọjà torí perishable goods lọ́jà wa. Òru lọ́jà wa máa ń dé. Ọjọ́ olóko là ń tà. Bọ̀tí a lè dúró báyìí o. Ó bá di aago 3 tí ń sá lọ.
Ṣé àwọn olóko tí wá supply láti ìgbà tí ní ẹ̀ṣẹ̀lẹ̀ àbáwọn olóko ọ̀sán?
Wọ́n gbogbo customer ti sá lọ.
Wọ́n supply yìí lọ́jà mọ́.
Wọ́n supply wa báyìí. Ebi ti pa wá báyìí. Gbogbo customer ti sá lọ. Security la need. Wọ́n náà wò wá sílé epo mọ́ báyìí. I need security. I need sójà pẹ̀lú armor tank. Nǹkan tá a need nìyẹn. Kọ́dà bá wa close bólà yìí. Àwọn bandits ló wà ń bẹ̀. Àwọn bandits, gbogbo àwọn tó lé Boko Haram ti wà ń bẹ̀. Wọ́n ṣàánú wa kọ́ wò balẹ̀. Àti nọ́mbà tẹ́ńṣọ̀n o.
Ẹ ṣé gan, ìyá wa. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí wọn?
Orúkọ mi Alájà Àlùbáríkà Abániṣe.
Abániṣe, Alájà Àlùbáríkà Abániṣe. Ọlọ́run bá ogun wa ṣe.
Àmín o. Ẹ ṣé, ẹ bá wa ṣe o.
To Mr. Prophet Ola Ilẹ̀kùn Ayọ̀. This is not, yeah, we know that this is a self-determination platform, but right now we are only here to report an aftermath of the accident, not yet to preach about Yoruba Nation. That one is an exclusive something. So I just hope you understand what we are doing here once again. So thank you very much for joining us, Mr. Prophetic Ola Ilẹ̀kùn Ayọ̀. Thank you.
A fẹ́ lọ síbẹ̀.
Okay.
Àwọn tó lè mú wa lọ.
Ó yá.
Ẹ ṣé gan.
Mr. AY. Ẹ̀hẹ́, bàbá ẹ sáǹdì alẹ́ bí fátìkù ẹ̀jọ̀ tó lọ. Ẹ gba àwọn fídíò.
Ẹ fún mi ní WhatsApp number yìí. Ẹ ní WhatsApp yìí.
Àbẹ́ni ọkọ lu Samsung bẹ́ẹ̀. Kò sẹ́ni bọ̀ níbẹ̀. Wọ́n yẹ kó ló sábà máa lo.
We dey stop live.
So a ṣì máa lọ tún lọ check the damages here and I'm end the live here. So many of the videos, we are very sorry and ilé post àwọn videos wọ̀nyẹn because they are going to forward some videos to us about the incident, because our video them are graphical, so we won't be able to share the video on our platform so that they won't take us down. So thank you very much. Koiki Media, bringing the world closer to your doorstep. But ẹ̀yin tẹ́ bá wà lórí WhatsApp Mr. Ọláyọmí Koiki, ẹ máa dúró láti wo fídíò wọ̀nyẹn. And a dẹ̀ sọ fún yín pé kẹ́ lọ register fún X. X platform is a free platform, so if you use X, you can see anything. Elon Musk does not censor news or any media reports. You all know About the incident that happened in Australia, in Sydney, where a bishop was stabbed. Do you know that they actually slammed charges on Elon Musk? So, but Elon Musk did not back down. He said Twitter will still be a free speech app. So, àárọ̀ yìí, ẹ lọ join Twitter, ẹ lọ join X, X ló ń pè nísìn. So the videos will be available on X. The graphic videos tí wọ́n máa send sí wa, we won't be able to post them on Facebook. So thank you very much. Koiki Media, bringing the world closer to your doorstep. Once again, Ilé Epo, Òkè-Odò Market, Abúlé Ẹ̀gbá, Ọjọ́gba, Lagos State. Wednesday, 8 May 2024. So we are still going to the mark, okay, to the incident site to examine, because àfibẹ́ pẹ̀mbẹ́ lẹ́ẹ̀kan yẹn, so because a ní láti tètè sáré bá àwọn pípé yẹn ṣe nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ bá wa sọ, because they were trying to hold meeting and ọ̀dẹ̀ fẹ́ pẹ́, because wọ́n ní pé àwọn ò gbọ́dọ̀ pẹ́ nínú ọjà mọ́ nísìnyí, because ọjà yẹn ti di nǹkan tí wọ́n gbọ́dọ̀ pẹ́ níbẹ̀ mọ́. Tí wọ́n máa fi di aago 3 sí 4 sìn, wọ́n ní gbogbo wọn ti máa fẹsẹ̀ fẹ́. Okay, ẹ ṣé.
Ẹ wo orí ẹ̀, ẹ wo orí ẹ̀ kẹwé sí ẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. Wednesday, May 8, 2024. So we are back here. Ẹ máa wo àwọn damages yìí lẹ ti rí yẹn, àwọn ṣọ́ọ̀bù tí wọ́n sun tí ẹ̀ rí yìí, àwọn ṣọ́ọ̀bù yìí ni ẹ̀ rí tí wọ́n sun. Ẹ wo àwọn mọ́tò wọ̀nyí tó damage náà, àwọn tó fi ń kó ọjà wá láti inú oko náà lélẹ̀. So you can see, wọ́n sì sọ pé àwọn olóko wọn wá síbí báyìí mọ́, wọ́n ní wọn supply wọn lọ́jà mọ́, gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n sọ bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Oya.
Ẹ̀yin sọ fún ẹ jọ.
Ọ̀gbẹ́ni máa yẹ kó máa lọ gbá iṣẹ́ ẹ̀, máa gba kámẹ́rà lọ́wọ́ ẹ̀ o.
Ó gbé ẹ̀yìn pé ọlọ́mọdé kúkú tẹ̀gbẹ́ wọlé.
Kò jẹ́ lọ́kọ̀ lọ gbé.
Ṣe kọjá nígà.
Má lọ fídíò.
Kọjá jọ, kọjá jọ. Ó gbọ́ ọ̀nà.
Ẹni bá fẹ́ kí fídíò tó gbé òun máa fóònù wọn ní kámẹ́rà ní. Ilé ẹ̀kẹ́ wá pọ̀ tẹ̀ fún wa. So inú ọjà náà la ṣe navigate lọ́wọ́ yìí. Ẹ̀yin náà ẹ máa wo àwọn ọjà, ẹ máa wo àwọn ìsọ̀ wọ̀nyẹn, àwọn lẹ́ rí tí wọ́n kàn, tí wọ́n kàn, tí wọ́n kàn lọ́wọ́ yìí. So àwọn people yẹn, àwọn tí wọ́n lost, wọ́n pe ìjọba ní pé kí wọ́n bá kọ́ dákun, kọ́ dábọ̀. Ẹ wo àwọn táyà wọ̀nyí tó sun, tó fi sun àwọn ọjà, àwọn nǹkan kan, àwọn ṣọ́ọ̀bù yẹn náà lẹ́ ń wò, àwọn táyà ṣáàrí, àwọn táyà wọ̀nyẹn. Koiki Media, bring the world closer to your doorstep. Ohun táwọn èèyàn yẹn tẹnumọ́ ni pé àwọn ti jẹ gbèsè. Wọ́n ní gbèsè ń bẹ ńlẹ̀, multi-million naira, millions of naira. Wọ́n ní àwọn ti loss sí incident yẹn. Wọ́n ní àwọn dẹ̀ ń try láti prevent ẹ̀. Àwọn akọ́lá sọ, àwọn victims, àwọn ni wọ́n sọ. Ẹ ṣáà rí àwọn, so ẹ ṣáà máa rí gbogbo ẹ̀ ń lọ, ẹ ṣáà rí. So we are navigating through the market once again, Wednesday, May 8, 2024. You can see.
Gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọjọ́ pátápátá.
Wọ́n ní pé bíbá yìí wà occupied pẹ̀lú shop tẹ́lẹ̀tẹ́lẹ̀, so but now there are no shop there again. Wọ́n ti sun gbogbo ẹ̀. So ibi tó ń pè ní bólà lélẹ̀ lẹ́ẹ̀kan sí, àwọn bólà tó ń pè ní bólà lélẹ̀. So ibi táwọn tí wọ́n pè ní, wọ́n ní pé bandit ni wọ́n, wọ́n ní pé wọ́n kó wọn wá láti Ẹ mọ̀ bó ṣe máa fi tírélà kó wọn káàkiri wá sí Èkó, wá sí gbogbo ẹ̀. Wọ́n ní pé bíbá náà bó ṣe máa kó ara wọn wá náà lélẹ̀. Wọ́n ní àwọn gbọ́hùn ìbọn, wọ́n yin ìbọn yin ìbọn. So, and I'm very sure ni pé gbogbo wa ni a ti ka news tí ó jáde lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n ní pé àwọn arrest àwọn èèyàn kọ̀ọ̀kan náà, ṣùgbọ́n níbí báyìí, so wọ́n ní ṣọ́ọ̀pù ló ń bẹ́ ń bì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni wọ́n ní pé ṣọ́ọ̀pù wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni wọ́n ló ti kún fún emptiness yìí àti dirty. Gbogbo bíbá ló ní pé ṣọ́ọ̀pù wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní àwọn ìsọ̀ wà ń bì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti ń ta àwọn èso. Ṣáà ní pé èso ló ń tà ń bíbá jù. Bíbá gangan ni fruit section market yẹn, àbí? Bíbá ni fruit section market yẹn, àbí? Bíbá gangan ló máa ti ń ta fruit jù, gbogbo àwọn tó máa Anything fruit, àbí?
Everything. Anything fruit.
So ìsọ̀ dẹ̀ ní ẹ̀ tẹ́lẹ̀.
Ìsọ̀ ní gbogbo.
Wọ́n máa kó gbogbo ẹ̀ sínú ẹ̀, àbí?
Tajà fún wa gbogbo everything.
Ok.
Gbogbo ẹ̀ lọ jó dànù.
So wọ́n náà ti jó gbogbo ẹ̀ nísìnyí. So ẹ̀rọ ayé gbogbo ẹ̀ ṣe wà, ó wà empty bákan, ó fẹ́ dá bákan, kò sí èrò púpọ̀ ní market ní 7 days after the incident, àbí 8 days. Kò sí èrò púpọ̀ ní market for now. Wọ́n ní àwọn kan ṣì ń bẹ̀rù. Wọ́n ní àwọn míì gan sef, tó bá di 4 o'clock àti 3 o'clock, wọ́n ní wọ́n ti fẹsẹ̀ fẹ́, wọ́n ti jápa, because àwọn ò tún fẹ́ kí àwọn jàǹdùkú afẹ̀míṣòfò kí wọ́n tún dá wàhálà sílẹ̀. Gbogbo wa la mọ̀ ní pé alẹ́ òru làwọn máa ń ṣiṣẹ́ wọn. So Koiki Media bring it. Wọ́n sin màálù náà nínú bólà yẹn náà. Ẹ̀ tí a ti rí màálù ń bẹ̀, màálù ń bẹ́ ń bẹ̀. So àwọn ibi táwọn Fúlàní yẹn ń gbére àti Haúsá, so ibi tó ń gbére.
Ó tún dẹ̀yìn oṣù 3 kó tó rí mi, ọwọ́ rẹ ló fi kọ́ rẹ. Ọdún tó ń bọ̀ lọ́nà ẹ̀wọ̀n ní ṣe lẹ́yìn rẹ̀.
So a fẹ́ lọ ṣe interview, the last phase of the interview. So máa bá wa ká lọ. Thank you.
Ọ̀gbẹ́ni ọmọ kan tẹ kámẹ́rà kiri, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ má gba kámẹ́rà yìí lẹ̀. You are from where?
They are not threatening you. They are not threatening you. So just maintain your
Èmi ń lọ bí kan ni.
Nobody is here to threaten you.
Àṣẹ kí ló ń gbénu ẹ̀? Wọ́n lọ fẹ́ gba kámẹ́rà ọwọ́ ẹ̀.
I'm not here to threaten you now. We are only here to
Water.
So this is the look after 7 days of the incident.
Wọ́n lè gbé tírélà kan fún wa.
So we are heading to where Bangladesh last phase of the interview. Kó tó di pé wọ́n máa gbé ètò ìwálẹ̀. So ká bá wọn yà tí ṣọ́ọ̀pù wọn tí wọ́n jó níná náà, ká bá wọn sọ̀rọ̀ náà kí a tó máa lọ. Koiki Media bringing the world closer to your doorstep.
All right. Koiki Media bring the world closer to your doorstep. Today being Wednesday 8th, 2024 April.
May.
May 2024. Èní jẹ́ ọjọ́ Wednesday 8 April 2024. May 2024. A wà ní ọjà ilé epo tí ń jẹ́ Òkè Odò.
Lára àwọn ìyá tẹ́rì tó jókòó yìí, wọ́n wà lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ sí, tí ń ṣe ọjà wọn tó ṣẹlẹ̀ sí ṣọ́ọ̀bù wọn. Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Náìmọ́tò Àdùkẹ́, ṣùgbọ́n mọ́ mi ló ní ibi, ló ní ṣọ́ọ̀bù.
Ok, mọ́mì ló ní ṣọ́ọ̀bù yẹn.
Mọ́ mi ló ní ṣọ́ọ̀bù.
Ok, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí, á lè gbọ́ dáadáa?
Náìmọ́tò Àdùkẹ́.
Náìmọ́tù Àdùkẹ́. Ok, a ti tó gbà ìgbà a ti ó ti ń lọ sí ọdún mélòó tẹ́tí wà ní báyìí?
Ó ti lé ní 30 years mọ́ mi ti wà ní kájọ wà ní.
30 years. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń tà mà?
Ọsàn, ọ̀gẹ̀dẹ̀, àpò, ọ̀mìnì, àádùn, oyin.
A gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjà yìí ní ọ̀sẹ̀ tó kọjá lọ, tó pé ọ̀sẹ̀ kan lọ́jọ́ tòní yìí. Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀, àti pàápàá jùlọ báwo ló ṣe kan ẹ̀yin?
Ó lè ṣẹlẹ̀ ní wípé a gbọ́ pé àwọn mọ́là kan ọlọ́ta tẹ́tẹ́, pé ó sì fẹ́ ọ wá fún yín, ó ló jẹ́ ₦14,000, ó wá fún 12,000.
Kí lẹ sọ? Ẹ bá.
Ọ ní àwọn mọ́là ta tẹ́tẹ́.
Ọ̀tà ẹ tẹ́.
Ó wá jẹ́ ₦14,000, ó wá fún ₦12,000, ó láti fún bàbá ₦2,000 àwọn tó kù. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn o. Ọjà ń dá wọn lóko ọ̀dáhùn, wọ́n yẹ bẹ̀rẹ̀ ìjà gidi nìyẹn o. Àwa ṣe bí nǹkan kékeré ni, a mọ̀ pé nǹkan tí ó máa le jù bẹ́ẹ̀ lọ ni o.
Ìyá, ẹ bá sọ again, kí lẹ ló ṣẹlẹ̀?
Ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn mọ́là ọ̀ ń ta tẹ́tẹ́, ó wá jẹ́ ₦14,000, ó wá ẹni yẹn wá sọ fún òun máa fún 12,000, pé kó padà gba 2,000 tó kù. Ó wá ṣàlóhùn gbà kóun fẹ́ gba owó òun. Wọ́n ṣe bẹ̀rẹ̀ wàhálà yẹn. Adẹ̀ òbí àpọ̀ kékeré ni, a mọ̀ pé nǹkan tí ó tóbi nìyẹn.
Ṣé ẹ ibi tó lọ ta tẹ́tẹ́, ṣé ọ̀dọ̀ Yorùbá ló ti lọ ta tẹ́tẹ́ ni?
Yorùbá ló ti lọ ta tẹ́tẹ́.
Ọ̀dọ̀ Yorùbá ni Haúsá yẹn ó ti lọ ta tẹ́tẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Alright. Ẹ bọ̀, báwo ni ìjà ṣe ṣẹlẹ̀, báwo lè wá kàn ẹ̀yin?
Wọ́n yẹ kàn wá náà pé àwa bá àmọ̀ sí akàn wá ní ṣọ́ọ̀bù níjọ́ yẹn. Àwa ṣáà ń fẹ́ sùn, àṣà ìkọ́ ọjà, wọ́n ṣáà ń jà lọ. Kí ló ṣẹlẹ̀ ní wọ́n ṣàbá wọn ṣètò ẹ̀ ọ̀gbọ̀n. Bó ṣe di ilẹ̀ mọ́bọ̀, bó ṣe sọ náà sí ọjà nìyẹn.
Ọ̀sánná sọ́jà. Ok, ṣé ọ̀sánná sọ́jà àti kí ló sọná sí? Ṣé ọjà nìkan ló sọ?
Àti mọ́tò gbogbo.
Gbogbo nǹkan ní wa nínú ọjà.
Gbogbo bí ayé ó jóná délẹ̀.
Gbogbo bí ìjóná.
Gbogbo ọjà pátápátá ló jóná.
Ó jóná délẹ̀ ní gbogbo àwọn aṣọ gbogbo ẹ̀ ló jóná.
gbogbo àwọn wíẹ̀sì wa, ló gbogbo ẹ̀
Àwọn nǹkan mọ́ ìní, oyin yẹn ẹ̀ṣẹ̀ oyin bí 100,000, ọ̀mìnì 50,000, ọ̀mìnì láì ṣẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ pátápátá, kò sí kankan.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ àdùn. Alẹ́ ọjọ́ yẹn gangan la ṣẹ̀ṣẹ̀
Ọkàn sọ wájú ó gbọdọ̀ ní báyìí. Ẹjọ́
Ọjà tó wà ní ṣọ́ọ̀bù ṣe almost 3 months.
Ẹ ọ̀rọ̀ tí nígbà tá ẹ ṣe àṣírò àtàyọkúrò ọjà tó bàjẹ́ á tó bí èlò?
Kò ń ṣọ̀rọ̀ 3 point ohun tí mo rántí tó wọ́kọ̀lá ni mọ́ èmi ṣẹ̀ṣẹ̀ rajà. Kò ń ṣọ̀rọ̀ 3 point.
Mo sọ̀rọ̀ bí three point.
Àwọn mọ́là
Three point kí nìyẹn?
3.5 million.
3.5 million.
Mọ́là fún àwọn sọ wípé àpò tó wà ní ṣọ́ọ̀bù yìí gan tó wà ní ṣọ́ọ̀bù yìí.
Àwọn mọ́là gangan kò sí Àwọn mọ́là yẹn gangan ló ń sọ pé ah, àpò tó wà níbi ó tó 500,000 níbi ọmọ àfi ń jápò sí.
Ibà yà bí àpò àpò ni.
Bẹ́ẹ̀ ni wájú àpò bíi ibi inú ilé báyìí, àwọn aṣọ kò wá, omi ni àádùn, gbogbo nǹkan tó àgbàlagbà ṣáàgbé, oyin.
Oyin.
Gbogbo ẹ̀ ló jóná pátápátá.
Ẹ jọ irú
Wọn yọ wá lẹ́nu o. Àwọn tó ní
Ẹ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ta lẹ sọ fún?
Ẹnìkan rẹ̀ nìkan.
Ẹnìkan ò rẹ́ nìkan, olórí torí ẹ̀ mú.
Àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá ọlọ́pàá bí ọgbọ́n ọ̀dà wọn ló ń wà ìdónà o, ṣùgbọ́n oníkálukú dorí ara ẹ̀ bọ́sítà.
Ok, ṣọlọ́pàá wà bí wọn wá?
Ọlọ́wà
Wọ́n wá lóògùn.
Wọ́n lọ wá lóru àbí? Ok, kí lẹ á fẹ́ kí ìjọba ṣe fún yín?
Kíjọba jọ kó ṣàánú fún wa. Àwa tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ síbẹ̀ tí ẹ̀ lè fún wa lówó tán, kó ṣàánú wa, kó fún wa nú ẹ̀, kó dẹ̀ bá wa láwọn mọ́là lọ lágége òkè odò.
Ẹ ń tẹ́ sọ yẹn, Ó ti sọ fún wa náà ni pé ń tẹ́ sọ ń sìn pé kẹ́ bá wọn láwọn bólà yẹn.
Àwọn tó wà ní bólà.
Ń tẹ́ sọ pé kẹ́ bá wọn láwọn bólà yẹn tó sọ yẹn, àwọn kan náà ti sọ fún wa. Kí ló ṣẹlẹ̀ tẹ́bí sọ bẹ́ẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe rí àwọn mọ́là yẹn, púpọ̀ nínú wọn ò dáa, àwọn míì sì dáa, àwọn míì bí ọmọ ìyá lọ́jẹ́ bẹ́ẹ̀, àwọn míì ò dáa. Tó ti yé olè wọn pọ̀ jù. Ó wà ní Yorùbá náà bẹ̀ tí mọ́là wá pọ̀, physical làwọn máa ń ṣe tí Yorùbá yìí máa ráìtì pé kọ́ máa rojú mi, ṣùgbọ́n àwọn mọ́là àti bíbí physical lọ ṣe ìmí ìdánù wọn o, ìmí ò sì dáa.
So ẹ ṣe gan. Wọ́n ní ẹ nísìnyí pé tẹ́tẹ̀lẹ̀ ẹ máa ń close bí 5, 6, àwọn ọjà tẹ́ máa ń rà bí alẹ́ alẹ́ máa ń lọ́ máa ń dé, ṣùgbọ́n àgbà tí kò ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nísìnyí, àwọn mi ò lè dúró, ẹlòmíì bí 3 o'clock àti sákò lọ síbẹ̀ ló ṣe rí, ẹlòmíì ò lè di.
Bẹ́ẹ̀ni, tẹ̀sí alájà tiwa, ọsàn làwa ń tà, òru lọ́sàn yẹn máa ń dé, tó ti yé yan ọ̀gẹ̀dẹ̀, a dẹ̀ máa tà láàárọ̀.
Láàárọ̀.
Ṣùgbọ́n pàtó tí wọ́n sọ pé ó dàbọ̀ ní 6 to 6, ṣẹ̀fọ́ àwọn mọ́tò yẹn ọ̀ lè wọlé, ọ̀ ní lè wọlé mọ́.
Wọn ò ní lè wọlé, Bẹ́ẹ̀ni.
Mọ́tò yẹn máa ń wọlé bí 11:30, 11, ṣùgbọ́n pàtó wá sọ ní 6 to 6, mọ́tò tó bá ń bọ̀ láti Ifẹ̀ kò lè meet wọn.
Kò lè meet
Òun ni ká ṣàbá wa bẹ̀rẹ̀ kọ́ ọmọ bọ́lá máa bá wa ṣe.
Alright, ẹ ṣe gan. So láti wá sí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣé ẹ̀ ń tajà? Ṣé àwọn customer ń wá àbí?
Mọ́tò ò lè wọlé.
Kò sọ́jà, kò sí kankan. Ẹgbẹ́ wò báyìí jókòó yìí, àwọn mẹ́fẹ̀ẹ̀fà àti ìlàbí àti ìjẹun, kò sí kókó, kò sí kankan.
Alright, ẹ ṣe gan. Lẹ́ẹ̀kan sí, ẹ bá dárúkọ yín fún àwọn tó wù wá nílé.
Ẹni náà ìmọ̀tò àdùkẹ́.
Alright, ẹ ṣe gan.
Ẹ dákọ̀ ọmọ alájà nù ìyá nù sí ilẹ̀ nù. Ìyá tó ní
Ẹ ṣe gan. Ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn, ẹ̀yin ọ̀rọ̀ àtẹ̀wò wà nílé. Koiki Media bring the world closer to your doorstep, today being 8th of May 2024.
Àwọn èèyàn sì wà ní.
Àwọn èèyàn tí gbogbo nǹkan ní wọ́n jóná nìyẹn.
Ìyá dada.
Ìyá dada, ẹ wò ìyá dada rèé. Ìyá dada.
Òun nìyẹn, gbogbo owó tó ń ṣírò lé òun.
Ẹ ṣírò gbogbo owó yín.
Wọ́n máa fún yín lẹ́ẹ̀kan náà nísinsìnyí, wọ́n máa fún yín.
So ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ilé yẹn lẹ́nu àwọn èèyàn tí wọ́n lost.
Ẹ ṣe gan, ìyá wa. Ẹ jọ ní ṣókí, Koiki Media bring the world closer to your doorstep. Ní ṣókí mà, ẹ jọ, ibo la wà yìí? Ẹ bá sọ sókè. Ilé epo.
Ilé epo ọjà ilé epo.
Ok, ẹ jọ, kí lórúkọ yín? Orúkọ yín?
Abeg, no spoil this thing now.
Elizabeth Moses. Okay. Alright, Elizabeth Moses. Ẹ jọ̀ọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọjà ilé epo Òkè Odò yìí, ẹ jọ̀ọ́, báwo ló ṣe ṣẹlẹ̀ àti pé báwo lè wá kàn yín?
Ṣe rí, Ọlọ́run ló mọ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ní tẹ́tẹ́ náà, wọ́n ní tẹ́tẹ́ náà ta. So tẹ́tẹ́ yẹn, wọ́n ní owó yẹn ó ṣáà 14,000 ló pọ̀. So 14,000 yẹn, wọ́n á ná kó 12 lórí 12 tó kó fún yẹn, orí 2,000 yẹn náà ti bẹ̀rẹ̀ wàhálà. So wàhálà yẹn tó bẹ̀rẹ̀ sí fà náà ni wọ́n ṣàwọn èèyàn léṣe gan lóru mọ́jú tó èmi ò sọjà òkìtì lọlé. Gbàtà máa dé láàárọ̀ la gbọ́ pé àwọn èèyàn ti wà lọ́sibítù rẹpẹtẹ, tó yẹ pé wọ́n ti ṣe wọ́n léṣe, wọ́n ti ṣá wọn, wọ́n ti ṣe wọ́n léṣe gidi, tó yẹ pé wọ́n ti wà lọ́sibítù. So adẹ̀dẹ́bí adébí, àwa náà sì bá gbá wa tá a sọ pé àti ẹ̀dúpẹ́ pé wọn tiẹ̀ tí ì dé sọ wa ò kìnnìkan kìnnìkan. Àfi bá a ṣe ìṣẹ́jú kan ni wọ́n kàn kó gbóngbó kó kù mọ̀ kó gbogbo ẹ̀ dé ni bọ́n ṣe kó dé, bàbá dẹ̀ sáré síta. Ìta tá a máa sáré tí kò tí pé ìṣẹ́jú 10, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí sọná sọ́jà òkè. Kódà ọjà mi tó jó ó lé ní 500,000, ọjà mi tó jóná ń bí.
Ẹ jọ̀ọ́, ìyá wa, àwọn wo ló sọ iná sọ́jà?
So bí a ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n ní Yorùbá kan ló kọ́ sọ̀nà sórí bólà ìfẹ́ pé wọ́n ṣọmọṣẹ́ léṣe. Wọ́n dẹ̀ gbé generator ẹ̀, wọ́n kó gbogbo laptop ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe fóònù ló ń ṣáàjì, wọ́n kó gbogbo ẹrù ẹ̀. So bóyá bínú yẹn ìyẹn ṣe lọ fìbínú sọná sí orí bólà. So bí yẹn ṣe wá fìbínú sọná sórí bólà, òun ni àwọn mọ́là náà ṣe bẹ̀rẹ̀ sí mú iná yẹn náà ṣe bẹ̀rẹ̀ sí sọ sí ọ̀dọ̀ tiwa náà padà, tó ṣe bẹ̀rẹ̀ sí sọ sọ́jà pé òkè k'anybody kó máa faragbá lọ́wọ́ ọjà mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, ọ̀rọ̀ owó dìjà kò dìjà kò sí ìta àmọ́ ńbẹ̀. Wọ́n jábẹ̀ sí gbòkó láwọn èèyàn kiri nínú ìsọ̀tún, wọ́n lọ gbòkó láwọn èèyàn tó ń ṣá wọn ṣàkúṣà gidi. Àwọn tó ń pa àwọn ló mọ̀ ọ̀bọ̀ tí wọ́n ṣáà ti ṣàwọn èèyàn léṣe tó pọ̀ gidi gan. Tẹ́ pé àwọn èèyàn wà lọ́sibítù káàkiri, general hospital kẹjà àwọn náà èèyàn wà ń bẹ̀, ilé epo bí náà èèyàn wà ń bẹ̀, obi tó sì àwọn èèyàn wà ń bẹ̀, hospital àdúgbò gan àwọn èèyàn wà ń bẹ̀. Tẹ́ pé lóríṣiríṣi ní ẹ̀ṣẹ̀lẹ̀ bọ̀tí wọ́n bọ̀jà ajẹ́gọjà ní tó jóná kì í ṣòwò kékeré. Gbogbo ọjà ló jóná náà, gbogbo ọjà ló jóná. Ìsọ̀ náà jóná ní ìsinyìí, ó ti ní iye tá a ti fi kù ní tá a ti fi ṣe ogun ẹ̀. So mọ́tò ọ̀sán náà tó wà nílẹ̀, wọ́n kọ́nà sí, wọ́n sun mọ́tò ọ̀sán kan yẹn jóná burúburú.
Mọ́tò ọ̀sán.
Mọ́tò ọ̀sán ńlá kan ó ní 12 táyà trailer, 14 táyà, wọ́n sun ó jóná burúburú. So ó yẹ jẹ́ nìyẹn. Kódà wọ́n bà nǹkan jẹ́ gan, wọ́n bà nǹkan jẹ́ gidi gan, wọ́n bà nǹkan jẹ́ gidi gan o.
Alright, ẹ ṣe ìyá wa, ní ṣókí, kí lẹ fẹ́?
Wọ́n ràn wá lọ́wọ́ náà ni, a nídìí owó ní ìtìmí tí rówó ṣètò débi tí màá rówó tajà. A nídìí owó, owó nìkan ràn wá lọ́wọ́.
Tọ́, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí ma?
Elizabeth Moses.
Elizabeth Moses, ẹ ṣé gan, ìyá wa.
Owó tó jóná la fẹ́ kọ́kọ́ wọ́n wá jáde lọ.
Ẹ káàsán ìyá wa. Ẹ jọ, ṣé inú ọjà ní ti ń tajà bí? Ẹ jọ, kí lórúkọ yín?
Orúkọ mi ni Ìyá Àbèjì Oníàmpù.
Ìyá Àbèjì.
Aláǹpù.
Aláǹpù, ok. Ẹ jọ, á ti tó bí ọdún mélòó tí wà ní ọjà yìí?
A ti tó 20 years.
20 years tí wà lọ́jà yìí, ok. Níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, báwo ló ṣe kàn yín?
Ohun tó kàn wá náà ni pé ní àárọ̀ ọjọ́ yẹn, a dé ọjà, a dẹ̀ bá àwọn èèyàn wọ́n ti já gbogbo ṣọ́ọ̀bù wọn, wọ́n ti já lọ, a dẹ̀ rí anybody. Nígbà tó yá, a dẹ̀ rí ilé àwọn tó kọ́kọ́ jalè lọ rẹpẹtẹ ní ẹ̀yìn olè yẹn. A dẹ̀ wọlé. Nígbà tá a wọlé, gbogbo ilẹ̀ ó kọ́kọ́ já. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa ju òkò, wọ́n lé wa. Àṣà kọ́kọ́ sá àsálà lọ síta fún ẹ̀mí wa. Lẹ́yìn ìgbà yẹn tí a lọ síta, a gbọ́ pé tó ti sọ iná sínú ìsọ̀ wa. A dẹ̀ dú wọlé, la rí pé gbogbo ìsọ̀ wa pátápátá ló ti jóná. Nífún gbogbo ọjà mi, gbogbo owó mi pátápátá, gbogbo ọjà mi, gbogbo àwọn onílẹ̀, gbogbo inú ibi tá a wà yìí pátápátá ló jóná pátápátá. Gbogbo ọjà gbogbo wa níbí ìbàyí ló jóná. Ohun tá a fẹ́ ni help.
Ok, ẹ tẹ bá iye tó kàn yín, ọjà yẹn tó jóná, tẹ bá kà á gbogbo ẹ̀, á tó èló mà?
Iye tó kàn mí tó jóná o, tí ò bá tó 1 million, á kù díẹ̀, nítorí gbogbo owó mi ó jù bẹ́ẹ̀ lọ gan, nítorí owó mi tó jóná kékeré kọ́. Gbogbo ọjà mi ibẹ̀ pátápátá náà ló jóná.
Ẹ ṣe mọ̀, ǹjẹ́ ọkàn yín tẹ̀ balẹ̀ náà ọjà nísìnyí pé ẹ lè tajà, ẹ lè rìn?
Ọkàn wa ò balẹ̀ o. A need help o, kí wọ́n wá help wa gàgà, especially orí ilẹ̀ yìí o. A need help fún orí pólà yẹn.
Orí bólà là ń wòye, ok.
Ẹ̀ ń wò lọ́ọ̀kọ́ yẹn, a need help, a need help o.
Wọ́n sọ pé ìgbà tí ṣẹlẹ̀ ò tí ṣẹlẹ̀ pé alẹ́ alẹ́ ọjà máa ń wọlé, ẹ̀dá tajà àwọ̀ ibà ẹ̀ẹ́dẹ̀jà mọ́jú, ṣùgbọ́n láti ìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kí lè lè sọ́n pa ẹ̀? Báwo lẹ ṣe ń rìn?
Láti ìgbà tí ó ti ṣẹlẹ̀, òfin tán sílẹ̀ nísìnyí ni pé wọ́n lẹ́ anybody láti 6 àárọ̀ di aago 6 7 alẹ́ ni kí a máa kúrò. Òfin yẹn ni òun ló wà báyìí báyìí, but ju gbogbo ẹ̀ lọ, a need help.
Ok, ẹ ṣé gan. Lẹ́ẹ̀kan sẹ́ bá dárúkọ yín yàrá.
Orúkọ mi ni Ìyá Àbèjì ní àǹpù.
Ok, ẹ ṣé gan. Alright.
Ẹ ṣé gan èèyàn tó ń wọ̀ nílé. Koiki Media bring the world closer to your
Ẹ wá vacancy.
Koiki Media bring the world closer to your doorstep. Today being 8th of Wednesday of May 2024. All right. Yoruba or English? Eh? English. All right. Good afternoon. Okay. Good afternoon, madam. About the incident that happened last week here at Ile-Epo Oke-Odo Oja. So we want to hear your own view about the incident. Before we move on, what's your name, ma'am? Can you speak? Felicia. Okay. Are you selling? Do you have a market in this place? And what are you selling?
This is my shop.
Okay, this is your shop. Okay. So what happened? What happened to your shop? Yeah.
My shop got burned.
It got burned. All right. 8 o'clock a week that incident happened. What happened? What caused the incident? So what can you say about what happened?
For me, I don't really know what happened because I was only told that there were little minor fights within the boys. I think I was still in the market when it happened on Saturday, on Wednesday, around 7.
Okay.
But I thought maybe the whole thing would be a minor thing before I left the market that Wednesday night. Being Thursday as a developmental day, we don't used to come in the morning.
Okay.
So we didn't come on time. But there's one of my brother used to sleep in the shop.
Okay.
He called me and said the fight was so serious around 3 a.m. that they were killing each other. So the boy was able to escape and went to the mosque and hide himself. So around 7, some people came and checked around. They sent the video to me. Everything was still intact. But by 9 o'clock, I got another video and the whole place was already in flames. All the goods and everything. I have goods over 3 million naira.
What were you selling? What were you selling before the incident?
I sell vegetables and salad. I sell organic beans. I sell zobo, tiger nut, dates, many, many organic things, other things like that.
All right. Thank you so much. Who can you figure out that did this, that burnt your shop down? So you don't know anything about it. You don't have an idea about it. Thank you so much. What do you want the government to do?
If they can help us, it really affects so many people. It affects a lot of people. It affects so many people. This guy, this my neighbor, his market has got burned, worth 15 million naira.
His market worth 15 million got burnt.
So if they can help us, we just finished roofing the shop here, the roofing, just yesterday.
Can you count your own loss? Can you count your loss?
My loss is over 3 million.
Over.
Okay, over 3 million lost. Yeah. Okay. Thank you so much. Thank you so much. We have your own point of view. Once again, what's your name again?
Felicia.
Felicia. All right. Thank you so much. Once again, Koiki Media bring you all closer to your doorstep. Today being 8th of May 2024.
No, Hausa ni.
Okay, no.
Tó a fẹ́ lè fi Hausa béèrè, máa fi Hausa béèrè. Irú tẹlifíṣàn.
Ṣé
Èmi ò tiẹ̀ sí mi.
Àwọn wo ló ṣe, àwọn ló jó ṣọ́ọ̀bù yìí?
Ẹ̀wọ̀n náà sọ ọ́nà sí ni, èmi ò sí ní, àǹtí mi ló wà.
Okay.
Mo wà ń Ghana dẹ̀ mo ti gbà.
Mọ́là ló sọ, mọ́là ló sọ Hausa.
Ẹ bọ́ tí Yorùbá ló dáná ẹ̀, mọ́là ló sọ sí bíbá. Yorùbá ló kọ́kọ́ dáná ẹ̀ tí gbogbo ẹ̀ ń jò tí mọ́là ẹ̀ fúnra ẹ̀ jò. Èmi ò lè bá wọn fún wọn
Ẹ ò gbọ́ Haúsá àlè. Ok, ẹ fẹ́ sọ̀rọ̀ mà. Ok, jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Alright. Ẹ Ẹ káàsán, ìyá wa.
Ẹ káàsán sà.
Ẹ kúṣẹ́. Ṣé ìsọyìn lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni, ó jóná ṣe.
Ok, ó jóná ẹ̀yẹ kọ́ ni. Ok, ẹ jọ̀ọ́, ní ṣókí, kí ni orúkọ yín mà?
Felicia Adégbọlá.
Felicia Adégbọlá. Á ti tó ọdún mélòó tẹ́ ti wà ní ìbàyìí?
Á ti tó 12 years.
12 years tẹ́ ti ń tajà ní ìbàyìí. Kí lẹ̀ ń tà?
Watermelon là ń tà o.
Watermelon lẹ̀ ń tà. Alright. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn tó ti tó ọ̀sẹ̀ kan lọ ẹ̀ tó tó ọ̀sẹ̀ kan lé ní, ẹ jọ̀ọ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Àwọn ti lọ lé níjọ́ Wednesday yẹn, wọ́n wá pè mí pé wàhálà kan ṣẹlẹ̀ lọ́jà o, pé ká jẹ́ kílẹ̀ mọ́ díẹ̀ o, pé wọ́n ti ṣá àwọn èèyàn gan, wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn, pé àwọn mọ́là wọn ti bẹ̀rẹ̀ wàhálà. Bẹ́ẹ̀ kan tẹ́lẹ̀ kó tó di wípé ìjà yìí ṣẹlẹ̀, àwọn mọ́là yẹn máa ń wọnú ṣọ́ọ̀bù, wọ́n máa jí wa ní nǹkan, wọ́n á kọjú àwa, wọ́n á ṣe. Àmọ́ àlè tó ṣe kókó dáadáa láti pé kán fẹ́ kó wa láti gbọ́ lọ́dọ̀. Tó wá ṣẹlẹ̀ ní pé nígbà tẹ́mi máa ń ṣe ń bọ̀ láàárọ̀ nǹkan bíi 6, mo kàn wọnú ọjà wa ni mo rí pé ah, wọ́n ti ṣá àwọn èèyàn, gbogbo òjò wọn wọn gbogbo apá àtẹ̀tí mi. Kí ló ṣẹlẹ̀? Mo ṣe sá, ọkùnrin kan ṣáà lè mú mi padà síta. Bí tá ti bẹ̀rẹ̀ ní ó dẹ̀ di àárọ̀ a dẹ̀ wá sí ìgbà láǹtajà ibẹ̀ ni mo sùn. Gbogbo aṣọ mi ìdá bàtà àmúròde mọ́ bí mo ṣe wà ní ìdáṣọ kankan mọ́ mo ṣe wà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ìdáṣọ fún mi tí mo gbé lélẹ̀. Owó tá a pa, owó tá a pa tó ń tọ́kú sí lọ́wọ́ inú kọ́bọ̀dù ìgbà ló wà. Àmọ́ bá a ṣe wá sọ pé ká wá kó ẹrù yẹn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ àwọn tó ń sọ̀kò fún wa àpẹẹrẹ àdá olójú bíi mẹ́rin àṣẹ sáré nìyẹn. Ó dà pé mẹ́ta ni mo ṣubú, mẹ́ta ni mo ṣubú kó tó di pé mo rí wọ́n tá láti máa rí wọn lọ pọn. Kódà gbọ́ngbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n lọ pa àwọn panápaná, bàtà lọ pa àwọn panápaná, àwọn mọ́lá yẹn wọ́n sọ àwọn èèyàn wọ́n yẹn, wọ́n sọ òkò, wọ́n fi lé àwọn panápaná yẹn, wọ́n fi lé wọn padà. Wọ́n jẹ́ káwọn panápaná yẹn kan rí iná yẹn pa títí tí gbogbo náà fi jó níbi ìbàyìí. Báìbù mi nìkan ni òjò nínú gbogbo bíbàyìí. Nǹkan tó bá lọ lọ́dọ̀ wa mi báyìí, ó lé ní 1 million lọ́dọ̀ tiwa náà.
1 million lé.
Gbogbo ọjà, gbogbo olówó. Ó dàgbẹ́ mi sọ pé táyé padà àwọn èèyàn ó ká lọ fún àwọn ọlọ́pàá, àwọn ìjọba kan rẹ̀ fún wa. Kò sí àwọn owó tá a fi kàn padà. A lọ yá báńkì náà, lọ bá yá ní owó èlé la fi kàn padà. Ó ṣáà sí gbogbo ẹ̀, wọ́n á lé gbogbo àwọn panápaná wọn lé wọn padà. Àwọn pàtàkì àwọn panápaná wa rí pé náà ẹ̀ ń jògo, wọ́n wá lọ kó àwọn ọlọ́pàá, àwọn panápaná, àwọn náà wá lídìí wọn. Mọ́tò ọ̀sẹ̀, mọ́tò gbogbo ẹ̀ ó ń jó lọ́wọ́ kan tó ń jó gidi. Gbogbo ẹ̀ tó gbogbo bíbá ya ẹ̀ tiẹ̀ ní ọ̀rọ̀ gbogbo ó kàn rán ọgbẹ̀ apẹ̀rẹ̀ tó wà bíbá ó kàn rán lọ ni. Àwọn oníke gbogbo ẹ̀ kàn bàjẹ́ ni. Gbogbo aṣọ mo ṣe wà yìí, aṣọ tí mo wọ̀ ló fún mi ni. Sí nǹkan kan lọ́rùn mi mọ́, tó ń lówó kò sí nǹkan kan. Àmọ́ ìgbà tí a máa dé gbogbo ọjà tó bàjẹ́, kí ni ò ṣe é gbé mọ́? Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti jóná tán láti páàkì gbogbo kọ́ńbọ̀dù wa lọ. Gbogbo páànù tó kú lórí ẹ̀ wọ́n ti ń jí kó tó ń yọ àdá báyìí pé tẹ́ bá dé ta ló fẹ́ ràdà tó fẹ́ dúró asásàlà fẹ́ mi wọn. Ìṣàdúpẹ́ pé amẹ́nu wa jáde, àmọ́ yẹ̀mí tó ti kú, ọsibítù ti kú mẹ́rin lọ́sùn wà mẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àná láti ń gbowó káàkiri tẹ̀lé pé kó lè gbádùn. Ẹni tó ń gé létí, ẹni tó ń gé lápá, gbogbo wọn ṣáà ba nǹkan jẹ́. Irú eléyìí ò lè ṣẹlẹ̀ rí lè korí. Wọ́n máa ń jà o, àmọ́ irú eléyìí ò ṣẹlẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ fi iná sí ìbàdàn láti fi jalè. Gbogbo àwọn bọ́ gbogbo ọjà, gbogbo ẹ̀ ni wọ́n kó. Wọ́n ń jó tá ìjọ báyìí, wọ́n kó gbogbo ọjà yẹn, wọ́n kó mọ́ra wọn lọ́wọ́ rẹ̀. Kíjọba kó ràn wá lọ́wọ́, kó ṣàánú wa. Tó bá dẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́, kó má kàn wọ́n lórí gbogbo àwọn tí nǹkan wá bàjẹ́, wọ́n pè wá, wọ́n pè wá àtọ̀ tó bá kó fáwọn olórí wa, ìrànlọ́wọ́ yẹn ò lè dọ́dọ̀ wa, ìrànlọ́wọ́ yẹn ò dọ́dọ̀ wa. Kán ràn wá lọ́wọ́, kán jọ, kán ṣàánú wa o. Ọmọ Nàìjíríà rere ni wá o. Wọ́n tí wọn náà ò ní bàjẹ́, náà ò ní jó wọn, kò ní jó lè ṣẹ́ wọn o. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé gan, ìyá wa. Ní ṣókí, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí ma?
Felicia Adégbọlá.
Felicia Adégbọlá. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣé àwọn èèyàn tẹ̀ ní ṣé wọ́n tẹ̀ ara wọn tẹ̀ ọkọ̀gì láti wá rajà?
Kódà àwọn èèyàn ń sá, wọ́n ń sá ní. Kódà ọjà yìí tó ṣe kó fún látara wọn wọjà, wọn wọjà torí wọ́n tún ní ìjẹta mọ́jú àná, wọ́n tún jábì kan bẹ̀, wọ́n tún jalè ní.
Wọ́n fi ń jalè ní.
Kódà àwọn tó ṣiṣẹ́ ìbọn wọn lo kíní àwọn tó lè máa ń lò kẹ́kọ̀ọ́ pé wọ́n dẹ̀ bá kán wá, kán wá bá àwọn olórí wa sọ̀rọ̀, kán bá wá àwọn kán máa gáàdì wa. A máa sanwó fún wa, a máa sanwó pé kán máa pa wọ́n, kán dẹ̀ máa fèsì ẹ̀mí wa tó kù lọ. Wọ́n jọ kíjọba ràn wá lọ́wọ́, ọmọ Nàìjíríà rere ni wá o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ma. Koiki Media bring the world closer to your doorstep. Ah, ìjọba ìlọ ma. Ẹ ṣé gan. Ẹ yà ọ̀pẹ.
So that's all about that. Ní Dubai lọ́lẹ́ kan sí. So once again, Wednesday, 8th of May 2024. So thank you very much for joining us. Koiki Media, bringing the world closer to your doorstep. Thank you.